Lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣeun, Jésù mo yìn ọ́. Lift your voice, bless the Lord. Lift your voice, gbóhùn ẹ sókè kó o yìn. Ẹ ká yin Olúwa yìí láàárọ̀ yìí. Thank him for what the Lord is doing right now. Ẹ ká gbóhùn wa sókè fún ohun tí Ọlọ́run ń ṣe inú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Inú ayé ọmọ rẹ, inú ayé ẹbí rẹ gbogbo. Bó Olúwo ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sẹ́. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ayé rẹ. Olùgbàlà ó máa ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. Bó tó pọ̀ nípa tagbára ó ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe o. Jésù aláàánú mi ó máa ṣe. Thank him. Thank him. Exalt him. Kadoro santa laba usoto lekate. Brendo sukoto belekata. Repasuto tole makatalaba. Rakatalaba usoto yagaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbà ọ́ lọ́wọ́ ìyà yìí. Jésù mà ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Lakatolema osotolema ukalabaye. Makoto tole makarabakata. Lekasundo lema osatayaba. Dikatelema undaraba iketelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Ripato le katalanda ya kandalia. Riposonto le makanta yaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ̀. Thank him, thank your God. Rapate le nanana masoto koyaba. Rupate le makalaba sunto yaba. Mokorobo sonto le makayaba gayabo. Lekerebo sonto le makayaba. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi agbára fún ọ. Ọba tó fi agbára fún ọ. Ọba tó fi agbára fún ọ. Mesuto koto le ma andayabo. Ruputo yenkalaba sendelebo. Makandele masunto le makaya. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ọ. Ọba tó òjòjò tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣé. Ọlọ́run mi ò mọ̀ ṣé o. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó fi agbára fún ọ. In the name of Jesus. Makatole ma usotole akata. Garabatundo robo sentelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Jésù àyàn ọ́. Àyìn ọ́ ọba mímọ́. Àyìn ọ́ olóore wa. Àyìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Àyìn ọ́ ọba mímọ́. Àyìn ọ́ olóore wa. Àyìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Àyìn ọ́ ọba mímọ́. Àyìn ọ́ olóore wa. Èmi yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Àyìn ọ́ ọba mímọ́. Àyìn ọ́ olóore wa. Àwa yìn ọ́ olùgbàlà. Ọba tó jà tó ṣàgbára wa. Thank him because he's our source of power. Ẹ ká dúpẹ́ pé fún pé òun ló jẹ́ agbára fún wa. Òun ló jẹ́ ibi ìsádi fún wa. Òun ló jẹ́ ibi ìrànlọ́wọ́ fún ayé wa. Òun ló jẹ́ bí ògo wa. Òun ló jẹ́ bí ẹwà wa. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí fún oore ńlá tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé rẹ ni.
Fún wa agbára tọ́lọ́run fi kan iṣẹ́ rẹ, tó fi kan ọ̀nà rẹ gbogbo. Lift your voice and bless him. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí ó ṣe. Gbẹ́ fún àrà tí ó fi ayé rẹ dá. Kàdó làkàdó lè máa ó so tó lè àkàtà. Gozunde lè máa undoko bẹ̀rẹ̀dẹ̀kẹtẹlẹbọ. Làkèndèlèmọ ó so tó lè máa kàtàkàyàbọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Gbẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ láàárọ̀ yìí. Gbẹ́ fún ògo tí ó dá padà sínú ayé rẹ. Gbẹ́ fún ẹwà tí ó bu jáde ní ọ̀nà rẹ gbogbo. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ẹ ká sọ fún Ọlọ́run tá a bá rí mo ti ṣẹ̀ sí ọ. Ẹ má dáríjì mi láàárọ̀ yìí. Tá a rí ibi tó ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, gbogbo tó ń jẹ́ kó fọhùn. Gbogbo tó ń jẹ́ kó sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ayé mi, tó ń jẹ́ kó fọhùn sórí ọ̀rọ̀ ayé mi lónìí. Ohunkóhun tí ò ń jẹ́ kó fi dá sí ọ̀rọ̀ mi. Ẹ ká pe orúkọ Jésù, ọ̀run dáríjì mi lónìí. Ẹ pe orúkọ Jésù kí Jésù kó dáríjì. Kí ìdáríjì kó fọhùn jáde. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. There is forgiveness in the hand of God. Pé kí a lè máa bẹ̀rù rẹ̀. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó mú ọ yapa nú ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ kí n gbóhùn Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ kó tó fi dá sí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó fi ń wò mí níran. Somebody lift your voice and begin to ask the Lord, that Lord God of heaven to forgive those sins. Ẹ̀ṣẹ̀ tí mo dá, èyí tí Ọlọ́run fi ń wo ayé mi níran. Ohun tí mo tọwọ́ bọ̀, èyí tí ò fi jẹ́ kí àánú rẹ̀ dájú fún mi sẹ́. Àwọn Ọlọ́run fẹ́ kó o porúkọ Jésù dáadáa ni. Gàdá lè mọ̀ ó sàkáyàbá. Pé kí Ọlọ́run kó dáríjì ọ́. Olúwa, dáríjì mi. Lèkàndàyàbá ó sontóyàbó. Olúwa, dáríjì mi. Dárí ẹ̀ṣẹ̀ yẹn jì mí, bàbá. Ẹ pe orúkọ Jésù ni. Olúwa, dáríjì mi. Somebody pray. Lakanda labako sotoleba. Ripotolima kasakaba. Somebody pray to God. Lekarabakunsontolekate. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó fi ní gbóhùn mi. Èyí tí ò jẹ́ kí ọlá rẹ farahàn nínú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Lekanda yababo suto kẹtẹlẹbọ. Olúwa, dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sins. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sins. Somebody lift your voice to him. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Kó mú gbogbo àbàwọ́n. Kó mú kúrò lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń jẹ́ gbóhùn Ọlọ́run. Somebody pray that prayer. Lakado lama usotolikata. Lekendele mukusontolikata yabo. Ọmọ Ọlọ́run, lánàá ó gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That your blood wash away my sin. Cleanse me from my iniquity. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá. Somebody pray that prayer. Olúwa, dáríjì mi. Lift your voice and pray. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń jẹ́ kí n gbé ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń jẹ́ kí agbára rẹ farahàn lórí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run àtagbára rẹ lónìí. Somebody ask the Lord to forgive those sins. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Somebody lift your voice to God. Olúwa, dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Can you pray that prayer? Ẹnìkan gbàdúrà yẹn. Sọ fún Ọlọ́run alààyè kó dáríjì ọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀. Kó gbogbo àbàwọ́n. Kó wẹ̀ ẹ́ nù lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus wash away every sin, every iniquity of our heart, every iniquity of our life. Gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn lọ́wọ́lọ́wọ́. Nkàtàyàbàgàyàbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mi fi tẹ̀lé òwò Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mi fi gbóhùn Ọlọ́run. That hold me not to hear your voice. Gbogbo ẹ̀ṣẹ̀ tó fi dá sọ̀rọ̀ mi. Every sin, somebody pray that Lord Jehovah God to forgive those sins. Olúwa, dáríjì mi. Somebody tell the Lord, that Lord God of heaven to forgive those sins right now. Ẹ pe orúkọ Jésù sẹ́. Let the Lord forgive every sin of your heart. Gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn gbogbo. In any area that I have sinned against you. In any area that I have disobeyed your word. Indorabapo sontolikada.
Lift your voice to God. That Lord Jehovah God to forgive those sins. Olúwa dáríjì mi. Ìwọ àánú fọhùn fún mi. Lèkàtó lèkàtà lèkèté lèmà ó sàtẹ̀yàbá. Olúwa dáríjì mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Pé kí Ọlọ́run kó dáríjì lọ́wọ́lọ́wọ́. Pé kí ọ̀run kó dáríjì. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Gbogbo àbàwọ́n yẹn parẹ́. In any area that you have sinned against God. Níbikíbi tí mo ti ṣẹ̀ sí Ọlọ́run. Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood wash away my sins. Let your blood wash away my iniquity. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Lakando yamamo sotolaba. Kadolima osotolikate. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus wash away your sin. Wash away your iniquity. Wash away your trespasses. Wash away your transgression. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Lift your voice to God. Lift your voice to Him. Lakantaya masuntokolea. Makolo lakatele ba usakayaba. Kadoro ba andele ekatelebo. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Can you lift your voice to pray? Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Kí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé rẹ. Lift your voice to Him. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Ìwọ àánú ńlá dìde fún ayé mi. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Ìwọ àánú ńlá dìde lórí iṣẹ́ mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Mòkóta labaka sútòlìkẹ̀tẹ̀. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Bẹ́ẹ̀ ká béèrè fún àánú yẹn lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Kí gbogbo ìkólọ mi kó padà wá. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Kí gbogbo ògo mi kó padà wá. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Kí ìṣẹ̀dá mi kó gba ọ̀tun. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Kí ọwọ́ mi kó ba ohun rere ńlá. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Kí mi náà dìde nínú ìrákòrò. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Láàárọ̀ yìí ni kó ṣàánú fún mi. Láàárọ̀ yìí ni kó gbé mi dìde. Somebody pray that prayer that this morning the Lord should lift you up. That this morning the Lord should lift you up. Láàárọ̀ yìí, Olúwa ṣàánú fún mi. Láàárọ̀ yìí, Olúwa gbé mi dìde. Ẹ pe orúkọ Jésù. Makadole amaku sotolaba. Ripotoli ma usotoli katayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Láàárọ̀ yìí ni kó gbé mi dìde. Láàárọ̀ yìí, Olúwa ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù. Àánú Ọlọ́run kó dìde fún ayé yín o. Lókuntóri ma anse kélébó. Láàárọ̀ yìí, Olúwa ṣàánú fún mi. Somebody pray that prayer. Pé kí àánú Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá. Ní orúkọ Jésù, ní àárọ̀ yìí ni kó ṣàánú fún mi. Kí gbogbo ìkólọ mi kó padà wá. Somebody pray that prayer. In the name of Jesus. Tell the Lord this morning that God should have mercy upon you. That all what you have lost, all what the enemy have robbed you of, all what the enemy have robbed in your life, that Lord should restore back this morning. Makado lakato le masunto yaba. Ripatunde kele makosondo lekate. Láàárọ̀ yìí ni kò dé fún mi láàárọ̀ yìí. Lekete le ma usoto lekate. Lokondo laba ansodo lekate. Láàárọ̀ Olúwa dìde fún ayé mi. Láàárọ̀ Olúwa ràn mí lọ́wọ́. Láàárọ̀ Olúwa ràn mí lọ́wọ́. Láàárọ̀ Olúwa ràn mí lọ́wọ́. Láàárọ̀ Olúwa dìde fún ayé mi. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù. Láàárọ̀ yìí ni kó ran ayé mi lọ́wọ́ ni. Láàárọ̀ yìí, Olúwa gbèjà mi. Láàárọ̀ Olúwa dìde fún mi. Somebody pray. Lẹ́ṣẹ̀ntẹ̀lẹ̀mùkútayaba. Lakondorobo ṣontolẹ̀kẹtẹlẹbọ. Bakandelebo kusontoleketelebo. Rakandolaba usontelebakaba. Makandelebo kusontolekelebo. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Láàárọ̀ Olúwa ràn ayé mi lọ́wọ́. Láàárọ̀ Olúwa dìde fún ayé mi. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé ní àárọ̀ yìí, Ọlọ́run Ísírẹ́lì kó dìde fún ayé rẹ nẹ. Somebody pray. Lekento roba sinto lobokoteya. Rapatundo lobokusonto leketelebo. Ẹ pe orúkọ Jésù. Láàárọ̀ Olúwa ràn mí lọ́wọ́. Somebody pray that prayer.
That this morning the Lord Jehovah God to help. Pé kí Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ ayé rẹ. Ní àárọ̀, Olúwa, dá ẹ̀tọ́ mi padà. The Lord should restore. Orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa, ṣí mi lójú ẹ̀mí, kó o fún mi ní ìṣẹ́gun lórí ayé mi. Open my spiritual eyes and give me victory over every battle of my life. Olúwa, ṣí mi lójú ẹ̀mí, kó o sì fún mi ní ìṣẹ́gun lórí ogun ayé mi. That Jehovah God to open your spiritual eyes. Gbà míì, kọ́lọ́run kọ́yàn bí kọ́lọ́run kọ́yàn, ó ní ó kọ́ ọwọ́ mi láti jà. The Lord must teach your hand to fight. Tí Ọlọ́run ò bá kọ́ ọwọ́ èèyàn láti jà, èèyàn á kà máa jàjà òfo ni. Ṣùgbọ́n tí Ọlọ́run bá kọ́ ọwọ́ èèyàn láti jà, èèyàn á ní ìṣẹ́gun. You able to have victory. Olúwa, lórúkọ Jésù, ṣí mi ní ojú ẹ̀mí, kó sì fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ọba náà lanu gbàdúrà. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtagbára. Olúwa, fún mi ní kàdó lùmọ́kò sóńtò lè kẹtẹ́lẹ́bà. Olùgbàlà ńlá, Olúwa, ṣí mi ní ojú ẹ̀mí, kó sì fún mi ní ìṣẹ́gun. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. Lèkétèlé máa ìṣàtẹ́lẹ̀bọ̀. Olúwa, ṣí mi lójú ẹ̀mí, kó sì fún mi ní ìṣẹ́gun. Ọmọ náà lanu gbàdúrà. Mùkátẹ́lẹ́ máa ń ṣàtẹ́yàbá. Orúkọ Jésù, pé kó Olúwa kó ṣí ọ lójú ẹ̀mí, kó sì fún ọ ní ìṣẹ́gun ńlá. Ọmọ náà lanu gbàdúrà, kó sọ fún Ọlọ́run pé kí Jésù kó ṣí ọ lójú ẹ̀mí, kó fún ọ ní ìṣẹ́gun. Somebody pray that prayer. Olúwa, fún mi bẹ́ẹ̀ ni. Mòkóta ládàáyàbò kò ṣe ń tẹ̀yàbò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣí mi lójú ẹ̀mí, kó sì fún mi ní ìṣẹ́gun. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣí mi lójú ẹ̀mí, kó sì fún mi ní ìṣẹ́gun. Let Jehovah go open your spiritual eyes in the name of Jesus. Let your spiritual eyes open. Lakando ya amasuto kayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣí mi lójú ẹ̀mí, kí ìṣẹ́gun kó jẹ́ tèmi lónìí. Ask the Lord to open your spiritual eyes in the name of Jesus. Open my spiritual eyes, O God. Olúwa, ṣí mi lójú ẹ̀mí, kó o sì fún mi ní ìṣẹ́gun. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ó dán kí ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀ lónìí o. Ẹ pe orúkọ Jésù. Ó dán kí ìṣẹ́gun kó jẹ́ ti ayé rẹ lónìí. Bàgádà bàbá soto lè gàdàbà. Làǹgàǹdà bàbá sonto lè kẹlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣí mi lójú ẹ̀mí, kí ìṣẹ́gun kó jẹ́ tèmi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí ni. Má jẹ́ ó dọ̀la. Ìkólọ ayé mi, Olúwa, dá padà. Father, restore all my blessing, all my glory. Láàárọ̀ yìí ni. Ìkólọ ayé ọmọ mi, Olúwa, dá padà. Ìkólọ ayé mi, Olúwa, dá padà. Ìkólọ mi, Olúwa, dá padà. Ẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Láàárọ̀ yìí ni, má jẹ́ ó dọ̀la. Ìkólọ mi lórúkọ ìtáyé gbẹ́sẹ̀ lé, ìtáyé gbọ́wọ́lé. Ìkólọ mi, ohun tó jẹ́ tèmi, ìtáyé gbùn dání. Or whatever thing that is yours that enemy don't want to surrender, that don't want to give to you. Orúkọ Jésù dáadáa mi tó wáyé. Olúwa, láàárọ̀ yìí ni, ìkólọ ayé mi, Olúwa, dá padà. Ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù sẹ́ ní kò tó lè máa ó ṣàtìlẹ́bọ̀. Orúkọ Jésù, láàárọ̀ yìí ni, ìkólọ ayé mi, Olúwa, dá padà. Ìkólọ iṣẹ́ mi, Olúwa, dá padà. Ìkólọ ilé mi, Olúwa, dá padà. Láàárọ̀ yìí, má jẹ́ ó dọ̀la. Ìkólọ ayé mi, Olúwa, dá padà. Ọmọ náà ńlá ló gbàdúrà. That Lord should restore back to you. Gbogbo ìkólọ gbogbo, gbogbo ìkólọ gbogbo, gbogbo ìkólọ gbogbo. In the name of Jesus. Láàárọ̀ yìí, Olúwa, dá padà. Ìkólọ ayé àwọn ọmọ mi, ìkólọ ilé mi, ìkólọ iṣẹ́ mi, ìkólọ ìdáwọ́lé mi. Láàárọ̀ yìí, Olúwa, dá padà. Ohun tí ayé ti jí gbé mọ́ mi lọ́wọ́, ohun tí ayé ti gbà mọ́ mi lọ́wọ́, ohun tí èmi ti sọ dànù ní orúkọ Jésù, ohun táì mọ̀kan ti gbà lọ́wọ́ mi, ẹ pe orúkọ Jésù. Láàárọ̀ yìí ní, ìkólọ ayé mi, Olúwa, dá padà. Ọmọlọ́run lanu gbàdúrà pé láàárọ̀ yìí ní, má jẹ́ ó dọ̀la o. Ìkólọ ayé àwọn ọmọ mi gbogbo, ìkólọ mi ní ọdún yìí ní orúkọ Jésù, ìkólọ mi látẹ̀yìnwá ní orúkọ Jésù. Ẹ pe orúkọ. Ìkólọ mi lórílẹ̀‐èdè yìí, ìkólọ mi lẹ́nu iṣẹ́, nílé ọkọ, ní orúkọ, all what that belongs to you. Láàárọ̀ yìí ní, má jẹ́ ó dọ̀la. Olúwa, dá padà fún mi lónìí nínú àdúrà yìí ni ní orúkọ Jésù. Tell the Lord to restore back to you all what that is yours. Olúwa, dá ìkólọ mi padà, ìkólọ ayé mi ní orúkọ Jésù, nínú àgọ́ ara, nínú omi iṣan, nínú iṣan, nínú ẹ̀jẹ̀ ni, Nínú ara ní lórúkọ Jésù, lórí iṣẹ́ mi, lórí ayé àwọn ọmọ mi ní orúkọ ohun tó yẹ kó jẹ́ tiẹ̀ tí ayé gbà lọ, ní orúkọ Jésù, ohun tó yẹ kó jẹ́ tiẹ̀ tí ayé jí gbé, ohun tí ayé tó yẹ kó jẹ́ tiẹ̀ tí ayé gbẹ́sẹ̀ lé, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, láàárọ̀ yìí ni Olúwa Ọlọ́run alààyè, ìkólọ ayé mi, Olúwa dá padà. Bàgádò olùmọ̀sótò lèkètèlẹ́bọ̀. Pe orúkọ Jésù. Láàárọ̀ yìí ni bàbá, ìkólọ ayé mi, Olúwa dá padà. Orúkọ Jésù dáadáa. Láàárọ̀ yìí ni bàbá, ìkólọ ayé ọmọ mi, Olúwa dá padà. Láàárọ̀ yìí ni bàbá, ìkólọ iṣẹ́ mi, Olúwa dá padà. Láàárọ̀ yìí ni bàbá, ìkólọ ilé mi, Olúwa dá padà. Láàárọ̀ yìí ni bàbá, ìkólọ ilé mi, Olúwa dá padà. Láàárọ̀ yìí ni bàbá, ìkólọ ilé mi, Olúwa dá padà. Gbogbo ìkólọ mi gbogbo ní orúkọ Jésù, èyí tí ayé jí gbé mọ́ mi lọ́wọ́, èyí tí ọ̀tá gbẹ́sẹ̀ lé, ẹ pe orúkọ Jésù, pe orúkọ Jésù sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ogun kò ṣeé ṣe, ogun kò ní bọ́ sí, ogun kò ní rí gbà. Olúwa ṣẹ́nu ayé mi lónìí. Ogun kò ṣeé ṣe, ogun kó má bọ́ sí, ogun kó má kíyàn má débẹ̀. Gbogbo alágbára tí ń sọ ìtiraka rẹ dasán ní orúkọ Jésù, gbogbo agbára tí ń sọ ìtiraka mi dasán, that is throwing away all your effort. Ogun kò ṣeé ṣe, ogun kó má bọ́ sí, Olúwa ṣẹ́nu ayé mi lónìí. Ọ̀run gbé mi. Níbo lẹ́wọ̀? Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, kò ṣeé ṣe nínú ayé mi lónìí. Ogun kò ṣeé ṣe, ogun kò bọ́ sí nínú ayé mi, Olúwa ṣẹ lónìí. Ó yá, ó yá, ó yá, ó dẹ fún èròǹgbà rẹ sẹ́, ó dẹ kó bọ́ sí fún ọ sẹ́. Ìkàlà bàbá sontoli kàtà lòkóńdólè mọ kó sèkéle mọ kòtìyẹ. Orúkọ Jésù, ó dẹ kó bọ́ sí fún ọ tọmọtọmọ ní ọdún yìí o, ní orúkọ Jésù. Ìlépa rẹ, tìrà ẹ ẹ làálàá rẹ, ní ìgbìyànjú rẹ, olórúkọ, ó dẹ kó mú èso orí jáde fún ọ. Kò ṣeé ṣe, kò bọ́ sí. Ọlọ́run gbèmí nínú ayé mi. Destroy it, O God. Can you pray? Lekando ya gadagaba lesonto leketelebo kadala makoto likate lesonto lebeketelebo kotoya. Orúkọ Jésù, ogun kò ṣeé ṣe, ogun kò bọ́ sí. Olúwa ṣẹ́nu ayé mi ní orúkọ Jésù. Lekanda yababo sotolia. Ọmọlọ́run, pé orúkọ Jésù. Ogun kò ṣeé ṣe o, ogun tó ní kó má bọ́ sí, Olúwa ṣẹ́nu ràn mí lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣẹ́ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣẹ́ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi lọ́wọ́ kò ṣeé ṣe, lọ́wọ́ ogun tó ní kó má bọ́ sí ní orúkọ Jésù, lọ́wọ́ ìjà ènìyàn sẹ́, lọ́wọ́ ìkà àwọn ènìyàn sẹ́. Ẹ pé orúkọ Jésù. Ogun kò ṣeé ṣe, ogun tó ní kó má bọ́ sí, Olúwa ṣẹ́nu ayé mi lónìí. Can you pray that prayer? Can you lift your voice to God? Lakatolo potokata kadalabakushekelabaga lagarababo suntole galabo kadalabakushekele bokoyaba makatole makusukole bagaba ripotole mukushakiyaba lanketele bokontole galaba ripotokele bokushentele bokaba lanketele bokusuntole gaba. Kò ṣeé ṣe, ogun tó ní kó má bọ̀ sí, Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi máa ń tó Abímbọ́lá àbí Bímbọ́, mo gbàdúrà kí Ọlọ́run kó gbàdúrà fún yín lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣẹ́, kọ́lọ́run kó ṣẹ́, kó ṣẹ́, kọ́lọ́run kó ṣẹ́gun fún yín. Ìyanu kó farahàn nú ayé ẹni. Gbogbo ń táyé bá dàbò ayé ẹni mọ́lẹ̀, ọ̀run kó ka kúrò, ọ̀run kó ka kúrò, ọ̀run kó ka kúrò, ọ̀run kó ka kúrò, ọ̀run kó ka kúrò. Ayé ẹni kó ní ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run: Ọlọ́run, ogun ẹ̀yìn má jò jayé mi. Gbogbo alágbá tí múra ogun nínú ayé mi, Olúwa tẹrí ogun náà bá. Ogun ẹ̀yìn má jò jà mí. Gbogbo tí bàtà tí ń ta mí lẹ́sẹ̀, bàbá, kò ṣeé wí, kò ṣeé sọ jáde, ìtayé fi ń jà mí, ní orúkọ Jésù, mi ìrírí eléèrí mi mọ eléyìí tí wá èyí tí ń ṣẹlẹ̀ ní ayé mi o. Ìwọ Ọlọ́run tó mọ ohun gbogbo, Olúwa tẹrí ẹ̀ bá nú àdúrà yìí. Can you lift your voice and begin to pray? Kado kotole makasonto lekata katoli makushakaya bagaba lakando le makusheketelebo rapente kelebo kotayaba. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́ ogun ẹnu ayé mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Làkàndélé mo kó tẹ̀lé mo wò. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run ṣẹ́ ogun yẹn nú ayé mi lónìí o. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó dán kí àlákàlà yẹn kó wọgbó. Ó dán kí ìrankíran yẹn kó bàjẹ́. Ó dán kí òun kóhùn yẹn kó di asán. Ní orúkọ Jésù. Ó dán kí agbára kágbára yẹn lórí ayé mi kó di asán sẹ́. Ó yánu ayé rẹ kó di asán, kó dòfo. Ó yá, pe orúkọ Jésù sẹ́. Ní orúkọ Jésù. Ó dán kí Ọlọ́run kó sọ agbára òkùnkùn di asán. Ó dán kí ìṣẹ́gun rẹ kó dé. Ó dán kó bọ́ ṣiṣẹ́. Ó yá, ó yá, Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pe orúkọ Jésù. Ọlọ́run gba ọ̀nà àrà jáde fún ayé mi. Ẹ pé gbogbo ọ̀nà táyé sapá wọn ti dí. Ó ní òun lànà ní aginjù. Bẹ́ẹ̀ ni Olúwa sọ bẹ́ẹ̀ pé òun ó lànà ní aginjù. Òun ó sọ ìyàngbẹ, òun ó sọ bí ilẹ̀ tó ti wọ́, òun ó sọ di títọ́. Bẹ́ẹ̀ ni, ẹ pe orúkọ Jésù. Olúwa gbọ́ ọ̀nà àrà ṣe tèmi fún mi. Gbogbo ọ̀nà tí ọ̀tá dúró sí lórí ayé mi o, Ọlọ́run gbọ́ ọ̀nà àrà jáde ṣe fún mi o. Wọ́n náà pé wọ́n ti ta Joseph sí oko ẹrú pátápátá. Àwọn ìran rẹ̀ pàtó ti ba ayé ẹ̀ jẹ́, ṣùgbọ́n Ọlọ́run gbà ọ̀nà àrà jáde. Ọlọ́run gbà ọ̀nà àrà jáde. Ó fọ ọ̀nà mú já Joseph jáde. Àwọn ẹbí ẹ rò pé àwọn tà sóko ẹrú ni, ṣùgbọ́n wọ́n tà sóko ìyanu rẹ̀. Kàkà ìlè kàtàkàtà, wọ́n tà sí oko ìmúṣẹ ìran rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lónìí, gba ọ̀nà àrà ṣe ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa, gbọ́ ọ̀nà àrà yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe yìí. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ yìí. Ó dá kí ògo yìí kó bú jáde. Ó dá kí ẹwà yìí kó fara. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, ọ̀nà àrà gbéra mi ṣe tèmi sẹ́. Gbogbo agbára tí ọ̀nà tí ayé dí, gbogbo ọ̀nà tí ayé gbẹ́sẹ̀ lé nínú ayé mi, gbọ̀nà àrà jáde bàbá. Olúwa, gbọ̀nà àrà jáde ṣe tèmi. Olúwa, gbọ̀nà àrà jáde yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, gbọ̀nà àrà jáde lórúkọ Jésù yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ò bá pe Jésù sẹ́. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ ayé mi. Làkàtà làbàkàtà kòólì àṣàìdà. Thank you, my daddy. In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà, àdúrà rẹ rèé. Gbogbo ogun àìmọ̀dí, mo fẹ́ kó gbàdúrà o. Mo ọ̀pọ̀ Ọlọ́run sọ̀rọ̀ ni o. I know that. Ọlọ́run, ohun tí mi mọ̀dí tí ayé lè ti ayé mi sí, Olúwa bá mi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wà lẹ́wọ̀n lóhun tí ó mọ̀dí o. Ẹlòmíín wọnú ìdààmú lọ for what you don't know about. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà yìí. Mo fẹ́ kó gbàdúrà o, torí mo mọ ohun tí mò ń sọ dáadáa lọ́pọ̀lọpọ̀. Ah, má dẹ̀ sọ pé jẹ́jẹ́ mi mo jókòó, mi kò ń jáde, mi kò ń ṣe kinní kan. Arábìnrin kan, mo ní gbàdúrà màmá, ẹ gbàdúrà. Àgbà tó ṣẹlẹ̀ tán kó tó pè. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó gbàdúrà yìí. Ọlọ́run, Olúwa, ohun tí mi mọ̀ dí, ohun tí ọmọ mi ò mọ̀ dí, ṣèbí Jésù náà ló ká gbà. Olúwa, gbà lọ́wọ́ bìlísì. Ó ní wọnú bìlísì lọ́wọ́, ayé rẹ̀ ò sì ní wọ̀. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, ohun tí mi mọ̀ dí, lórúkọ Jésù, ogun tí mi mọ̀ dí, ìṣẹ̀lẹ̀ tí mi mọ̀ dí, èyí tí ayé fẹ́ ti ayé mi sí, Olúwa gbà mí. Gbogbo ipá tí ọ̀tá ń sà láti tì mí sínú ogun yìí, láti tì mí sínú ìdààmú yìí, Olúwa ṣẹ́ ogun tí mi mọ̀ dí. Whatever you don't know about that enemy want to rob you of your life, ohun tí ọmọ mi ò mọ̀ dí, làkà dàgàdàbàgà sàtẹlẹà, ìṣẹ̀lẹ̀ tí mi mọ̀ dí tí ayé fẹ́ ta ayé mi sí, ó yá, ó yá, ó yá, ń bolo wà? Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun. Ìgbà mẹ́ta lágbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù. Lèkẹ́tẹ̀lẹ̀ gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà yọ ní ogun tí mi, ní ohun tí mi mọ̀ dí, ìṣẹ̀lẹ̀ tí mi mọ̀ dí rẹ̀, làkàntò tàkà, ohun tí ò ṣe táyé ló ṣe, làkàntà yàgàbà kó so tó lè kàtà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Olúwa kó mi yọ, Olúwa kó mi yọ, Olúwa kó mi yọ, Olúwa kó wa yọ, Olúwa kó wa yọ, kó ọmọ mi yọ, kó ilé mi yọ. Ó yá, gbàdúrà sẹ́. Sọ fún Ọlọ́run ohun tó mọ̀ dí rẹ̀, ìṣẹ̀lẹ̀ tó mọ̀ dí. Ọlọ́run, lanu gbàdúrà ní orúkọ Jésù. Làkàtò lè màkàtà yàrá lẹ́nu iṣẹ́ mi ní, nínú ayé àwọn ọmọ mi ní, nínú ilé mi ní, ládùúgbò mi ní, lórúkọ Jésù. Whatever you don't know, lèkẹ́ntẹ́lẹ̀ bọ́kútàyàbà, ní orúkọ Jésù. Ogun àṣèké mọ́ ayé ẹni, Ogun àfi ayé ẹni sínú wàhálà, adójútì ayé ẹni o. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Kòdòmónkòtólìà kòdòmùkòtòlì màkúsàkàyè kèlèmùkòtòlì mùkòsòtòlì rògbòkòtò bóńdò kùpùsìtìyà. Ẹ gbàdúrà. Ogun tí mi mọ̀ dí, ọ̀run ṣẹnu ayé mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, má jẹ́ wọnú wàhálà yìí, wàhálà tí mi mọ̀ díẹ̀, ìṣẹ̀lẹ̀ tí mi mọ̀ díẹ̀ tí ayé fẹ́ tì mí sínú ẹ̀, tó fẹ́ ti ọmọ mi sí. Ọlọ́run, ṣẹ́ ogun yìí. Olúwa, ṣẹ́ ogun yìí. Má jẹ́ ó ṣẹlẹ̀ ní ilé mi, má jẹ́ ó ṣẹlẹ̀ lẹ́nu iṣẹ́ mi, má jẹ́ ó ṣẹlẹ̀ ní ìrìn àjò mi, má jẹ́ ó ṣẹlẹ̀ níbi tó bá lọ ní ìrìn àjò tó lórúkọ ohun tó mọ̀ dí, irọ́ tó mọ̀, ohun tó ìṣẹ̀lẹ̀ tó mọ̀ dí. Ó yẹ, ó yẹ, gbàdúrà yín ìgbà kejì. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, pé kí ogun yìí lè ṣe. Mo fọ̀rọ̀ ayé mi lọ màkàtàlà kí má bàa wọnú ìdààmú yìí. Mo ké pè ọ́ o lórúkọ Jésù. Ogun tí mi mọ̀ dí, ìṣẹ̀lẹ̀ tí mi mọ̀ dí, lórúkọ Jésù, things that you don't know about. Rakata labakayaba. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣe. Ọmọlọ́run, mo rò pé òun gbàdúrà yẹn. I hope you are praying that prayer. I hope you are lifting your voice and tell the Lord that Lord should destroy that evil plan concerning your life. Bó lórúkọ Jésù, Olúwa, bà ìmọ̀ yẹn jẹ́ lórí ayé mi. Má jẹ́ ó ṣẹlẹ̀, má jẹ́ ó ṣẹlẹ̀, má jẹ́ ó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kejì, ó tún gbàdúrà. Ọlọ́run, jẹ́ kí ogun ìṣẹ́ lónìí. Ogun tí mi mọ̀ dí rẹ̀, ìṣẹ̀lẹ̀ tí mi mọ̀ dí rẹ̀ táyé fẹ́ táyé mi sí, ọ̀run ṣẹ́, ọ̀run ṣẹ́, ọ̀run gbé ogun èmi. Ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run, ṣẹ́ ogun yìí fún mi o. Gbogbo tí mi mọ̀ dí rẹ̀ ṣe táyé fẹ́ táyé mi sí, lẹ́nu iṣẹ́ mi ni, lẹ́nu ilé mi ni, ní orúkọ Jésù, ní ìrìn àjò mi ni, nínú ayé ọkọ mi, nínú ayé aya mi ni, nínú ayé àwọn èèyàn iṣẹ́, lórúkọ Jésù, ò ní rí ìdààmú. Ní orúkọ Jésù, ò ní rí ìdààmú. Lórí ọmọ, ò ní rí ìdààmú. Ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí ọ. Gbogbo ète àtàbá òkùnkùn, lórúkọ Jésù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbé mi lékè, jẹ́ n rí àánú rẹ gbà lórílẹ̀‐èdè yìí. Olúwa, gbé mi lékè. Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà lórílẹ̀‐èdè yìí. Ẹnìkan mo rí mi mọ flag yìí, flag tí mò ń wò yìí, ó fẹ́ ní blue nínú. Mi mọ orílẹ̀-èdè tó ní, mi mọ orílẹ̀-èdè tí flag ẹ̀ ní blue nínú. Hallelujah. Flag ó ń fẹ́, flag orílẹ̀-èdè yìí ń fẹ́. Mo mọ̀ pé Amẹ́ríkà ó ní blue nínú, ṣùgbọ́n kò ń ṣe American flag mo ń wò yìí. Kò ń ṣe American flag mo ń wò. Like American flag, màá sọ pé this American flag ó fẹ́ yàtọ̀ dé, ó fẹ́ ní white and blue. Hallelujah. Mo mọ̀ pé Amẹ́ríkà náà ní gbogbo yẹn, mo mọ̀ kí tí mò ń sọ. Ó fẹ́ ní, ó ń fẹ́, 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 ó ń fẹ́. Ah, ok, ok, bẹ́ẹ̀ ni, ok, hallelujah. Ó fẹ́ dàbẹ́ pé flag fẹ́ jọ bí France. Ó fẹ́ jọ bí flag France. Ó ní blue àti white inú. Blue, blue. Mo mọ̀ pé èmi mọ Amẹ́ríkà, tí wọ́n kọ Amẹ́ríkà mo wò yìí. Bóyá ń fẹ́ yẹn, flag yẹn mo kọ́kọ́ rí tó ń fẹ́, ṣùgbọ́n orílẹ̀-èdè tó jáde yẹn, mo lérò bẹ́ẹ̀. Hallelujah. Èmi náà mo ti sáré wò pé irú flag wo ló jẹ́ yìí. Hallelujah. Mo gbàdúrà fún ọ níbi tó wà yẹn, ọ̀run kó fààyè gbà ọ́. Ẹ ṣàmì dáadáa. Ọ̀run kó fi ààyè gbà ọ́. Ẹ pé orúkọ Jésù. Ìrìn àjò lórílẹ̀‐èdè tí mo rìn yìí, ìpín mi kó dára níbẹ̀. Làkàìlì màsáìdàbà kúndà yàbà kàṣà níyàbà. Ẹ pe orúkọ Jésù. Ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí, ìpín mi yóò dára níbẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ìrìn àjò yìí lórílẹ̀‐èdè yìí, má jẹ́ rógun àkóbá. Ìpín mi jó dáa lórílẹ̀‐èdè yìí. Gbogbo èèyàn, gbàdúrà o. Orúkọ Jésù. Ìpín mi lórílẹ̀‐èdè yìí o, ò gbúdọ̀ kábàámọ̀ ìrìn àjò. Ọyọ ọyọ, ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Ayé mi ò gbúdọ̀ kábàámọ̀ ìrìn àjò. Àwọn Ọlọ́run, porúkọ Jésù. Ayé ọmọ mi ò gbúdọ̀ kábàámọ̀ ìrìn àjò. Ó yá, ó yá, ó yá, ó yá. Làkàlì mukoso tóli kẹtẹlẹbọ. Naomi kábàámọ̀ ìrìn àjò. Lórúkọ Jésù, ò gbúdọ̀ kábàámọ̀ ìrìn àjò. Lèkélì mukosa tayaba lakandole mukoso tólikada.
Ó yá, ó yá, ó yá. Mi ì gbọ́dọ̀ kábàámọ̀ ìrìn àjò. Ẹ Olúwa, jẹ́ kí ìrìn àjò san mí. Olúwa, jẹ́ kí ìrìn àjò san mí. Gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ẹni wàá rí àánú gbà lórílẹ̀‐èdè yẹn, wàá rí àánú gbà. Ìrànlọ́wọ́ kó dìde fún ọ. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé rẹ. Ìrànlọ́wọ́ kó dìde fún iṣẹ́ rẹ. Wọn kó dìde fún ayé ọmọ rẹ. Ẹ pe orúkọ Jésù, ìrànlọ́wọ́ dìde fún mi lónìí lórúkọ Jésù. Kàdó kàpápá sí kẹtẹlẹbọ kàdólì makuta káyàbá kedolèmọkó sotólì kẹtẹlẹbọ kòdólì makumparupate. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbogbo tí mo nawọ́ jáde sí fún àánú, àánú yóò tẹ̀ mí lọ́wọ́. Ẹnìkan gbàdúrà mi tó wà. Gbogbo ibi tí mo nawọ́ jáde sí fún àánú, ọwọ́ rẹ rèé. Olúwa, gbogbo tí mo nawọ́ jáde sí fún àánú, àánú yóò tẹ̀ mí lọ́wọ́. Somebody pray that prayer. In any area of that you have stretched forth your hands for mercy, let mercy flow in your life. Olúwa lè kó tòróbò sóńtò lè kẹ̀tẹ́yà mòkó barosa tẹ́lẹ̀bọ̀. Olúwa, gbogbo tí mo nawọ́ jáde fún àánú, àánú kó tẹ̀ mí lọ́wọ́. Ọmọlọ́run, lanu gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, níbikíbi tí mo nawọ́ jáde sí fún àánú lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, ìwọ àánú wọlé tọ̀ mí wá o. Ìwọ ayé mi rà àánú gbàṣẹ́. Gbogbo tí mo nawọ́ jáde fún àánú lórúkọ Jésù, gbogbo tí mo ti béèrè lórúkọ Jésù, ọ̀run kó mú lé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Bí tẹ́ ti béèrè sẹ́, ibi tẹ́ ti ń béèrè yẹn dání, ibi tó ti ń kanlẹ̀kùn yẹn, lórúkọ Jésù, àánú Ọlọ́run kó dìde fún ayé mi. Ibi tí mo ti ń kanlẹ̀kùn lórúkọ Jésù, ibi tí mo ti ń béèrè lórúkọ Jésù, Olúwa jẹ́ kí n rí gbàṣẹ́. Olúwa, ẹni tí ń béèrè ní rí gbà lórúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ n rí ìyanu mi ní ọdún yìí lórúkọ Jésù. Jẹ́ n rí ìyanu mi ní ọdún yìí. Kò gbúdọ̀ tún di next year. Lórúkọ ọjọ́ yẹn ò gbúdọ̀ tún lọ mọ́ lọ. Ọ̀tá ò gbúdọ̀ tún jà lólè àkókò àti ìgbà ní ènìlè mú kó sàkàyàbà. Mo ní ọ̀tá ò gbúdọ̀ tún jà lólè àkókò àti ìgbà lórúkọ Jésù. Gbogbo tí mo gbẹ kẹ́kẹ̀lé ọ fún ọdún yìí, gbogbo tí mo gbẹ́kẹ̀lé ọ nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ilé wa sẹ́, gbogbo tá a gbẹ́kẹ̀lé ọ fún bàbá, ó yá, ìwọ ìyanu jáde wá o. Lèkàtó lè má kó soto lè kábà. Ìwọ ìyanu jáde wá o. Kété lè má kó sokoto lè kábà. Ìwọ ìyanu jáde wá o. Làkẹ́ndélé boko sonto lè kábà. Ìwọ ìyanu jáde wá o. Lékétélé boko sonto lè kábà o. Làkàndélé boko sintelebo. Ìwọ ìyanu jáde wá o. Làkàtélé boko kábà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ìyìn. Káyé mi, káyé mi lè wúlò fún ọ. Fún mi lọ́kàn ọpẹ́. Bàbá mi o, fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ìyìn. Káyé mi bàbá, káyé mi lè yìn ọ́ lógo. Fún mi lọ́kàn ọpẹ́ nínú ọdún ìṣẹ́ o. Fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Ohun ńlá o. Fún mi lọ́kàn ìyìn. Kí ilé mi, kí ilé mi lè yìn ọ́ lógo. Fún mi lọ́kàn ọpẹ́. Orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ sí mi. Ìṣẹ̀lẹ̀ tí mi lérò lójijì ní kíákíá, Ọlọ́run alààyè sẹ́. Ohun rẹ tí mi rò tẹ́lẹ̀, whatever things that you don't think of. Ìyanu tó o lérò tí ò tí ì ṣẹlẹ̀ rí, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Ohun tí ìran mi ò, ibi tí ìran mi kan ò tí ì dé sí, ìbọn Ọlọ́run sọ pé òun ó ṣe ohun tuntun kan, èyí tó wù jáde nísinsìnyí, èyí tí gbogbo ojú ó sì rí. Ẹ pé orúkọ Jésù sẹ́. Ìyanu tí ò tí ì ṣẹlẹ̀ rí, ohun tó ń béèrè ẹ kò tí ì ṣẹlẹ̀. Tó bá ti ṣẹlẹ̀, ò ní béèrè ẹ. Làkàlì ànáńdàdè ó sì kélé àdá mùkófìlà kẹtẹkẹlẹ màkàtàríà. Olúwa gbélé àwọn èèyàn yìí lọ́wọ́.
Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ìyanu tí ò ṣẹlẹ̀ rí ṣẹlẹ̀. Ògo tí ò bú jáde bú jáde. Ó yá, ọmọ Ọlọ́run, lanu ó gbàdúrà. Ẹwà tí ò farahàn farahàn. Ọlọ́run tí ò tí ì rí kó bú jáde nínú ayé rẹ ṣe. Ó yá, ọ̀run dáhùn. Agbára jíǹde kó gbé ọ dìde. Ojú ò gbúdọ̀ tì ọ́, ayé ò gbúdọ̀ yọ ọ́, ayé ò gbúdọ̀ kẹ́gàn rẹ. Ìyanu yín kó ṣẹlẹ̀. Gbogbo èèyàn tó wọnú àdúrà láàárọ̀ yìí, ọ̀run kó yà yín lẹ́nu. Olúwa kó dá yín lóhùn. Olúwa kó dá yín lóhùn. Ayé yín kó kòónú ẹrọ̀fọ̀. Ayé yín kó kòónú ẹrọ̀fọ̀. Ní orúkọ Jésù, àkekèé àti paramọ́lẹ̀ àti ejò, lórúkọ Jésù, kọ́lọ́run kó tẹrí wọn bá. Àti àkekèé àti paramọ́lẹ̀, ní orúkọ Jésù, kọ́lọ́run kó tẹrí wọn bá. Gbogbo àwọn èèyàn kà tó yí ọ ká, gbogbo àwọn ènìyàn ẹ̀jẹ̀ tí ń ṣe bínú ayé rẹ lónìí, ọ̀run kó lé wọn jìnnà. Ẹ ti bá Olúwa sọ̀rọ̀, kólúwa kó ṣe bẹ́ẹ̀ nú ayé yìí. Ẹ ti ké pe Olúwa, Olúwa kó dáhùn. Let God of heaven that answered by fire answer you speedily. Let the doors of your life open. Let the doors of your miracle open. Let Jehovah God surprise you. Ọ̀nà kó là, ò ní wọnú àkóbá. Lórúkọ Jésù, àkóbá ni ò ní kó bá ọ. Lórúkọ Jésù, ò ní dààmú, a ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe wá. Ẹ lórúkọ Jésù, ẹ mọ̀ pé Ọlọ́run Ísírẹ́lì ò ní fi ìkorò gbẹ̀yìn ayé rẹ, ò ní lo ìkorò, ò ní lo ìgbẹ̀yìn ayé ẹnu àìsàn, àní lò nú ìbànújẹ́, àní lò nú òkùnkùn. Lórúkọ Jésù, lekado lè máa kú ṣèkételebo bakondo lè máa kú sakayaba ripoto lè katalaba ripoto lè ketelebo kotelebo lè ṣindelebo kopayaba. Ọwọ́ Ọlọ́run kó kàn yín, àánú Ọlọ́run kó dìde, ẹ̀rí àánú gbà wò, ẹ̀rí àánú gbà wò. Oore ọ̀fẹ́ kó jọba nú ayé yìí, oore ọ̀fẹ́ kó dìde nú ayé yìí. Lórúkọ Jésù, ojú kó ti ogun náà, ojú kó ti ogun náà. Ní orúkọ Jésù, ọ̀run kó ràn yín lọ́wọ́, ọ̀run kó gbèjà yín sẹ́. Ẹ lọ rí àánú gbà, ẹ lọ rí oore ọ̀fẹ́ gbà. Ojú ò ní tì yín, àdúrà yín kó gbà. Lórúkọ Jésù, kọ́lọ́run kó dá yín lọ́lá, kọ́lọ́run kó ṣe yín lógo. Mo ní kí Ọlọ́run kó dá yín lọ́lá, mo ní kí Ọlọ́run kó ṣe yín lógo, kọ́lọ́run kó fi tóbi rẹ̀ hàn nínú ayé yín lónìí. Ọlọ́run tẹ́ ké pè láàárọ̀ yìí kó dáhùn bẹ́ẹ̀ ṣe wí. Ọlọ́run tẹ́ bá sọ̀rọ̀, mo ní kó fèsì jáde. Let God reply you. You have talked to him. Lórúkọ Jésù, let God reply you. Lórúkọ ẹ ti bá sọ̀rọ̀, mo ní kí Ọlọ́run kó dáhùn níbi àyè ńlá. Lórúkọ Jésù, kó dáhùn, kó gbẹ́jọ́ yín rò, kó gbèjà yín jà. Ọ̀run kó gbẹ́jọ́ yín rò, ọ̀run kó gbèjà yín jà, ọ̀run kó gbẹ́jọ́ yín rò, ọ̀run kó gbèjà yín jà, ọ̀run kó gbẹ́jọ́ yín rò, kó gbèjà yín jà. Ní orúkọ Jésù, kẹ́ ẹ ráàánú ìgbà. Lórúkọ Jésù, jáde yín lénìí, ẹ̀ ní jáde sọ́wọ́ ikú, ẹ̀ ní jáde sọ́wọ́ àrùn, ẹ̀ ní jáde sọ́wọ́ àìsàn. Lórúkọ Jésù, ẹni tí pa Ísírẹ́lì mọ́ kó pa yín mọ́. Lórúkọ Jésù, aláàbò Jésù, aláàbò Góṣẹ́nì kó dáàbò bò yín. Lórúkọ Jésù, kẹ́ padà pẹ̀lú ẹ̀rí. Olúwa kó fi ọ̀rọ̀ yín ṣe yánu, kó jọ kó fọ̀rọ̀ yín jọ ta lójú. Lórúkọ Jésù, kẹ́ dẹni ìṣelógo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín. Kólúwa kó ya omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ, kó mú ìwòsàn wá, kó sì mú ìtúsílẹ̀ wá. Bẹ́ẹ̀ ni ó rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀. And I know the Lord Jehovah God will help us in Jesus' name. And also, for I said, those that in Nigeria, in Lagos, there's a program coming on this 15, 16 in Lagos, in Yaba area. And if you know any family that want to attend the program, you can get in touch with me and I can send the flyer is going to be soon out soon, so I can send it to you so you can able, or you can connect with those that are there so you can get more information. And I know that Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Àdúrà yìí ti gbà o. Kẹrí pàṣẹ àdúrà, kẹrí ògo àdúrà, kẹtẹ padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Thank you for being here. God bless you. Bye bye. See you in the morning. Bye bye.